And what is his academic qualification?
Mo parí secondary school.
SSC báwo?
You be bad person mi àti ẹ àti tẹ̀sẹ̀ fún ṣòkòtò kan náà.
You never see am play ball before.
One day, one day, you go make me proud.
But football is my dream.
Get side hustle.
Wait till I get a good club. Màá ra ìwọ Adétún àti gbogbo generation yẹn, I'll buy every.
Wetin be this?
Báyìí máa sọ pé ajé tó máa sanwó ilé tèmi àti ẹ máa gbé. Over my dead body will I live in that house? Football yìí ni màá gbà jẹun.
But you see, education is as important.
He's not any man. He's my man. I can give him my whole life. Olùṣọ́ láìkẹ́.
Wo ọ̀nà ẹ̀gán dùn ju ọ̀nà àwọn mọ́tò tá ń lò ń sìn lọ.
Tó bá dì mí, o ti máa yá ká gbá ojú ẹ̀. Wàá kàn ṣáná lójú ẹ̀ ni o.
Linda, please, I love you. All these rich people, they get woman wey dey stand by their side.
I be your woman and I go stand by you.